A kú dédé àsìkò ìjáre ní gbogbo ibikíbi tẹ́ bá tuntun láǹfààní láti máa wo ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapàmẹ́rin lórúkọ mi. Tó bá yẹ pé first time títí ní eléyìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì Lovers and Civil Legacy, ẹ bá subscribe sí ẹ̀wẹ̀gbẹ́ rẹ̀ ọ̀hún, ẹ máa kọ̀ọ̀kan níbẹ̀ tó lè bá máa pè ní notification bell. Ẹ bá wa tẹ̀, ẹ bá tẹ̀ tán kọ́, yóò gbé option mẹ́ta kan wá tí ń bẹ lókè òun kẹ́ mú option A, L àti L tó lè bá máa pè ní option all nǹkan bá wa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, èèyàn dá rẹ̀, ẹ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ìtàn bá ti jáde.
Tension máa ń wà. Àwọn ìlú kan ti mature ọjà wa lọ, ṣùgbọ́n kò sí maturity lásìkò election. Ẹ wò election Amẹ́ríkà ni wọ́n ti máa táṣìírí ara wọn, declare asset, báwo ló ṣe ní iye báyìí, báwo ló ṣe kó iye báyìí jọ. Wọ́n á máa sọ̀rọ̀ síra wọn. Wọ́n lè pẹ́ nìkan forí gbálẹ̀, wọ́n lè pórí ń dun ẹnìkan, wọ́n lè pẹ́ nìkan ò gbádùn, wọ́n lè pẹ́ àlàáfíà ẹnìkan ò pé. Wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá síra wọn ní gbangba. Tí wọ́n ní pé wọ́n máa ń debate ní gbangba politely, tó dẹ̀ jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè sọ síra wọn. Ok, òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun wa ń bọ̀. A ní sitting governor, ó fẹ́ díje padà, ó fẹ́ lọ lẹ́ẹ̀kejì. Àlóríṣiríṣi àwọn èèyàn táwọn náà fẹ́ díje lábẹ́ àsíá kan tàbí kejì. Ó normal, kò sẹ́ni tí nǹkan rí òwú. Gbogbo ẹ̀ bá ti dipò kan mú, wọ́n fẹ́ dipò míì mú. Ó fine, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ni sọ yìí, ọ̀rọ̀ ńlá ló kún síbẹ̀. Kẹ́ni tó sọ? Reason Ife people hate Adeleke family since 1992. There are indications that Governor Ademola Adeleke will lose again in Ife in August. He lost here in 2018 and 2022. The family have never enjoyed cordial relationship with many people in Ife, dating back to the botched Third Republic when Senator Isiaka Ademola Adeleke served as governor of Osun State. Several historical and political developments are often cited as reasons for this lingering resentment. Wàhálà yẹn ti bẹ̀rẹ̀ látàrí ayé Isiaka Adeleke láyé SDP NRC. Gẹ́gẹ́ bí ẹni tó kọ kínní yìí, bàbá wa Ọ̀ọ̀ni àná, Ọba Okùn Adé Síjú Adé, wọ́n ní candidate wọn, wọn ò support Isiaka Adeleke. Èmi àtẹ̀yìn tá a bá fẹ́ jánu, àwọn sọ pé kí làwọn ọba ń wádìí òṣèlú. Meanwhile, kí làwọn ọba ò lè wádìí òṣèlú? Kí làwọn ọba ń wádìí òṣèlú? Kí làwọn ọba ò lè wá nídìí òṣèlú? So ò ní wípé, sorry o. Ẹ má bínú o. Kí làwọn ọba ò lè wá nídìí òṣèlú? Òye yé mi, òye yé yín pé tí election bá ń bọ̀, gbogbo ẹni ó fẹ́ díje ní ó máa lọ sí palaces káàkiri. Bọ́ fẹ́ lọ sí House of Rep, no, bẹ̀rẹ̀ láti House of Assembly, State House of Assembly. Tó o bá fẹ́ lọ, àwọn ọba tó wà ní local government yẹ, ó consult wọn, àwọn stakeholders, ó consult wọn. Ó wá fẹ́ lọ sí Federal House of Representatives, gbogbo local government tó wà ní federal constituency yẹ, àwọn ọba tí ń bẹ ń bẹ, you must visit them. Lo and behold, ṣé ká má parọ́ tanra wa àbí àparọ́ díẹ̀? Kò sí ẹni tí díje tí lọ sọ́dọ̀ ọba kan lọ́wọ́ òfo. Ó mú nǹkan lọ, ó mú bí lọ, obì ẹ̀ sì gbọ́dọ̀ gbó. Ńgbà tó bá débẹ̀ níwọ́n náà wà pàṣẹ èdè àwọn ọba pé ẹ dákun kábíyèsí o, tèmi ni ẹ ṣe o, ẹ bá support wa o, ẹ support wa o, nǹkan nǹkan. Àwọn ọba ọ̀dẹ̀ jẹ́ ọ ní hò. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan Tí gbogbo ọba gbọ́dọ̀ ṣe ni pé gbogbo olóṣèlú tó bá ti wá sọ́dọ̀ wọn, nǹkan bá mú wá, ẹ̀tọ́ wọn ni, àjẹmọ́nú ni kí wọ́n gbà á. Bí gbogbo wọn bá ti bá ràn lọ́wọ́ wá, ìfọwọ́sowọ́pọ̀ bá wá, kí wọ́n sọ pé àwọn ti gbọ́, gbogbo yín la support o. A wá nísìn, ah, ọ̀dọ̀ yín la wá. B wá nísìn, èyí là ń tẹ̀lé. C wá nísìn, tìyín là ń ṣe. D wá nísìn, ah ah, ńgbà tó ju wọ ọ̀fọ́, ẹ̀yìn là á tẹ̀lé. Ntọ́ka àwọn ọba nìyẹn. Kò sí ẹni tí ò kí ní candidate nínú anything tó bá fẹ́ ṣe láyé. Tó bá ti jẹ́ èèyàn méjì àbí jù bẹ́ẹ̀ lọ ni wọ́n ń fàì fún nǹkan kan, tàbí tán ń díje fún nǹkan kan, tàbí tí wọ́n fẹ́ ṣe nǹkan kan, tàbí tán fẹ́ wọ nǹkan kan, ẹ gbọ́dọ̀ ní ẹ máa ní preference. Bọ́lá wọn bá ṣe dá wa ni. Èèyàn kan ló fẹ́ jókòó bì kan, àwa lé èèyàn mẹ́ta ń bẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta la wá fẹ́ràn sáà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀ ni ń gbọ́ jẹ́ pé ẹnìkan péré wọ́n fẹ́, dandan ni ká lọ fẹ́ nìkan. Ẹni tó máa wù mí lè mọ́ wù ọ́, ẹni tó máa wù ọ́ lè mọ́ wù àwọn, ẹni tó máa wù àwọn lè mọ́ wù àwa. Bọ́lá wọn bá ṣe dá nìyẹn, bọ́lá wọn bá ṣe pin nìyẹn. So gẹ́gẹ́ bí ẹni ṣe sọ, ó wá ní Ọbọ̀kún Adésíjú Adé, wọ́n ní candidate tiwọn, wọn ò tẹ̀lé Isiaka Adeleke. Jẹ́ ká tẹ̀ ká síwájú. The late Ooni of Ife, Ọba Okun Adésíjú Adé Olúbùṣe II, was known for his frosty disposition towards the Adeleke family, and many observers believed his attitude stemmed from political disagreements during the early 1990s. The crisis reportedly began when Ooni Sijuade supported former member of the House of Representatives for Ifelodun Federal Constituency and current chairman of the Southwest Development Commission, Chief Oladipo Oladosu, to emerge as the governorship candidate of the Social Democratic Party, SDP. Beyond openly backing Oladosu, the late monarch was also said to have mobilized SDP delegates from Ife in his favor. Senator Isiaka Adeleke allegedly viewed this move as an act of political hostility. Now, lẹ́yìn ìgbà tó ní support Ọládọ̀sù, wọ́n tún persuade àwọn ọmọ Ifẹ̀ tó jẹ́ delegate pé kí wọ́n support ẹ̀, ó di méjì. But at the end of the day, Isiaka Adeleke ló wọlé fún primary, òun ló díje, òun ló sì wọlé ipò gómìnà, to the best of my understanding. Ìyẹn support mi, ìyẹn support mi, mo padà débẹ̀. One thing is, n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ókè o, wọ́n dìtẹ̀ mi o, wọ́n fẹ́ kí n débẹ̀ o, wọ́n against mi o, but at the end of the day, ó padà já mọ́ mi lọ́wọ́. Máa kọ́kọ́ appreciate Ọlọ́run fún yẹ. Then àwọn tí ò tẹ̀lé mi tẹ́lẹ̀, máa wá jẹ́ kán rí reason náà fi gbọ́dọ̀ tẹ̀lé mi, tó fi yẹ kán tẹ̀lé mi, àti fi tán fi gbọ́dọ̀ support ìṣèjọba mi. Màá fà wọ́n mọ́ra ni. The best thing téèyàn fi ṣe ilé ayé, ọ̀rẹ́ làwa akọ́ rẹ̀ kì í ṣọ̀tá. Máa fà wọ́n mọ́ra láti convince wọn kí wọ́n fi mọ̀ wípé ok, n ta fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọ̀bọ sí, ṣùgbọ́n eléyìí náà ò bá dì. But unfortunately, òṣèlú ẹ̀tanú là máa ń ṣe ní Nàìjíríà. Ara máa ń kan wájú, a dẹ̀ máa ń take gbogbo nǹkan personal. Ẹ support mi àbí? Kò sí wàhálà, èmi náà fẹ̀tọ́ yín dùn yín. Wọ́n ṣe bẹ́ẹ̀. Anybody tí ó wà tíjọ́ lórí ọ̀ kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo ayé ò gbọ́dọ̀ fẹ́rẹ̀. Tí gbogbo ayé bá ti fẹ́rẹ̀, wẹ̀yìn ẹ̀ wò ti fẹ́ kùnú, ìkú ń bọ̀. So orin máa jó lọmọ ń wẹ̀yìn wọn ń kọ́ fún ọ. Orin a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀, ìrìnkárí ilé ọ̀wá jọba ìwòyí ọ̀la rẹ̀, àgàdà á máa ṣe kéré, ẹ̀jẹ̀ á máa ṣe bàlà ni wọ́n ń kọ́ fún ọ̀nà. So kí wàá l'Adeleke ṣe? Okay. Senator Isiaka Adeleke allegedly viewed this move as an act of political hostility. Upon assuming office as governor, critics claimed that Adeleke retaliated by sidelining Ife in the distribution of government projects and appointments. Bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nù lóòótọ́. I was aware. Ilé Mọ́sáwà as at 1992. As at 1992, then a máa ń ṣe man o war. So man o war police dẹ̀ lèmi. Èmi máa ń wà náà tán máa ń yàn tí governor káàkiri, tí governor bá ń lọ sílùú kan. Láyé Peter Obi, láyé Anthony Udofia, nígbà tó ń padà gbàjọba. So now, ńgbà Adeleke débẹ̀, ńgbà Adeleke débẹ̀, kò náwó iṣẹ́ ìríjú ẹ̀ délé Ifẹ̀. Ńgbà tí ó yàn àwọn èèyàn sípò kànrìnkànrìn, kò mọ́mọ́ ilé Ifẹ̀ láti jẹ́ kó yé kábíyèsí pé èmi tẹ́ tẹ̀lé o, mi mọ́ adébẹ̀ yìí o, èmi náà wàá fẹ́ lọ agbára mi. To the best of my understanding, kábíyèsí ọba ìlú kan ńkọ́ lódidi ìlú o.
Lóòótọ́, ẹ máa fọkàn sí pé kábíyèsí represent ìlú. Interest kábíyèsí kọ́ ní interest aráàlú ń gbà mí. And àwọn olóṣèlú tán ń lọ sọ́dọ̀ kábíyèsí, ẹ kàn ń lọ síbẹ̀ fún recognition ni o. Sorry to use that language. You are just going to our obas for recognition, merely recognition and endorsement, because no ọba will force anybody to vote for anybody. N kábíyèsí bá sọ bẹ́ẹ̀ fún wa, tẹ́mi bá délé, tí n bá change nǹkan, àbí tí n bá dé polling unit, ẹ tẹ̀lé mi débẹ̀ ni mo lè. I will always vote my mind. That is my nature nílé ayé mi. I always voted my heart. Ẹni tí wọ́n dìbò fún lè má wọlé o, kì í kàn mí. Màá tẹ́ ọkàn mi lọ́rùn ń délé pẹ̀lú ìdáláre. Nobody can buy me for vote. Kò sí iye tẹ́ ẹ fẹ́ fún mi láyé. Give me anything, màá sọ pé ẹ ṣe sàrà ni o, but anything to change my mind, never, kò lè wáyé. Ẹ lè fún mi lówó kí n fi campaign fún olóṣèlú, that one is normal. Kò túmọ̀ sí pé olóṣèlú tí mo campaign fún ni màá dìbò fún. Ó lè má jẹ́ candidate tọ̀dọ̀ mi, ó lè má jẹ́ tó wù mí, ó lè má jẹ́ tí mo ní fọkàn tá àti gbàgbọ́ nínú ẹ̀. I vote personality, not political party. Kò sí ní tọ́kàn mi pẹ̀lú APC, kò sí tọ́kàn mi pẹ̀lú PDP, kò sí ní tọ́kàn mi pẹ̀lú SDP, kò sí ní tọ́kàn mi pẹ̀lú Accord, kò sí tọ́kàn mi pẹ̀lú Labour Party. Ntọ́kàn mi ni personality ẹni yẹn. Kí ni antecedent yẹ? Àṣẹlẹ̀ làbọ̀ wá bá lọ́dọ̀ mi, àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà. Kí ló ń tọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi ní ìdìbò fún sí, tàbí tó a fi gbọ́dọ̀ tàbí tá a fi lè dìbò fún? Oríṣiríṣi nǹkan ní lọ nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, oríṣiríṣi ìròyìn là ń gbọ́. Wọ́n ní agbára òkè wọ́n máa lò ó. Mo ní ẹja máa wò bọ̀. Agbára kínní kan wọ́n máa lò, ẹja máa wò bọ̀. Àwọn èèyàn kan nísìnyí, wọ́n ti ń san 50 50,000 fún lóṣooṣù, owó kádàrá wọn nù, because ẹni tí ń san 50 50,000 fún yàn, tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ wọn náà ń san fún o, because ọmọ tó sọ wípé ẹ à wọ́n san ti san 50 50,000, mo rí náà gbọ́ pọ́n san fún àwọn èèyàn. Mo wá ní àṣewọ́n náà ti lọ register ni? Ó wá ní à àwọn ọmọ ẹgbẹ́ wọn ni wọ́n ń fún. Òṣèlú Nàìjíríà ti àti bá débi pé ẹgbẹ́ òṣèlú ni ó mú ọ lọ síbi tó ti register fún voters card kan tó máa fún 50 50,000, wọ́n ti lè gba voters card yẹn sọ́wọ́ pé o lè lọ fi dìbò fẹ́ lómi later. Ìgbé ayé tá ń gbénu afẹ́fowó ra àwọn èèyàn this time around ní àfẹ́ conscience wọn mọ́. Wọ́n ní Tinubu ó lo agbára múnirọ́ ni. Ọmọjà ti kúrò níyì tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tinubu can never force anybody on us. Ayé ìgbà yẹn ti lọ. Tó bá dàsìkò Tinubu, á dìbò fún Tinubu lálàáfíà. Kò túmọ̀ sí pé Tinubu máa go against will àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ tó bá wù wọ́n ni kó dìbò fún, ìbáà jẹ́ A, ìbáà jẹ́ B, ibi tó bá wù wọ́n ni kó dìbò fún. Torí gbogbo eléyìí nìsín manipulation ni. Ẹ jẹ́ n bá a síwájú díẹ̀ sí i. Ó ní throughout his short-lived administration, which lasted less than 2 years. Abẹ́rẹ́ nǹkan, ẹni tó lòun ó lu agbára léèyàn lórí, ó náà pẹ́ ń bẹ̀ táwọn ológun fi gbàjọba lọ́wọ́ wọn. Ọ̀pọ̀dún 2, ìjọba wọn ọ̀pọ̀dún 2 àbí ọ̀wá tán. Gbogbo tá a bá dẹ̀ sílẹ̀, ọ wà lákọọ́lẹ̀. Ká ní òjòjú mẹ́ran ká lọ́rán tí wọ́n gbà náà bí ó ṣe wà lákọọ́lẹ̀ lónìí, bá ṣe máa ká lónìí náà nu. So ìṣèjọba Démọ́lá àbí Isiaka Adeleke ọwọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Now, which lasted less than 2 years before the military takeover, no single project was executed in Ife land. The only notable appointment reportedly given to Ife was the Commissioner for Education position, while six commissioner slots went to individuals from Ede, the hometown of the governor. The same thing náà sì ń ṣẹlẹ̀ báyìí. Do you know the reason why Tinubu kì í fi bí èmi? Òun ni wípé bọ́n fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ ní ó roko sí. Ẹni ìlú tí kìnìún ọ̀hún bá bọ́ sí, ọ̀dọ̀ aróńtọ̀ náà ni ó ṣe sí. Kò sẹ́ni tí ń sùn sídìí òru tọmọ rẹ̀ ọ̀wà wòrò dé tí ò ní sọ pé oró ọ̀wọ̀ púpọ̀ lónìí o, ṣùgbọ́n bíi márùn tí mo rí ìwọ náà gbà kan. Ẹnìkan ní ẹ wáyé tó jẹ́ pé àwọn tó súnmọ́ Tinubu ni Tinubu ń pè. Mú ní tó bá jẹ́wọ́ ńkọ́? Èèyàn tẹ́ èèyàn bá trust ní tó ń tàn sọ débẹ̀ ni wípé àwọn oní tí n bá ṣòṣèlú, ó lèmi náà máa wà corrupted. Mo ní no. Ó ní kò rí bẹ́ẹ̀, ó láwọn tí mo mọ̀ ní mo máa gbéṣẹ́ fún. Mo ní yes, torí pé àwọn ni mo trust, àwọn ni mo mọ capability wọn. Mo ní yes, certain, gbogbo ẹ tó bá dépò ìjọba, àwọn tó súnmọ́ náà ni ó gbéṣẹ́ fún, àwọn náà ni ó gbéṣẹ́ fún. So Ẹ Adeleke yàn yàn ọyàn àwọn èèyàn lọ́dẹ lẹ́dẹ. Isiaka Adeleke náà ṣe the same thing, Demola Adeleke náà ṣe the same thing. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Mọ̀ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. So wọ́n á fi commissioner of education sí Ilé Ifẹ̀ díẹ̀ tó nu nǹkan ní nǹkan. Wọ́n fi commissioner of education, wọ́n sáfin commissioner. Ìlú tó wà nípínlẹ̀ Ọ̀ṣun pọ̀, Ilé Ifẹ̀ nìkan kọ́. Yes, àìmọye ìlú ni wọn ò pín kankan débẹ̀. So, according to accounts from the period, a delegation sent by the Ooni of Ife to the governor's office to complain about the perceived neglect was embarrassed when the late governor allegedly remarked, and I quote, "Owó ni mo fi ra ìbò Ifẹ̀. Bí ẹ wá, ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ tèmi o. Ṣe é fínúfíndọ̀ dìbò fún mi fẹ́ ni bí mo sanwó fáwọn tó dìbò fún mi ni? Owó ni mo fi ra ìbò Ifẹ̀." Wọ́n ní ntí di Isiaka Adeleke ṣẹ̀rùbà wọn ntọ́ sọ́ngbà yẹn nìyẹn. Translated as, "It was money I used to buy Ife votes." However, the military intervention that terminated the civilian administration in 1993 also brought an abrupt end to what many in Ife described as an era of political impunity and nepotism against the ancient town. Ṣé mọ̀ wípé ọwọ́ ní síwájú ijó, àlọ́ ní síwájú ìjà, ẹ̀ ń bá dami síwájú ní tẹlẹ̀ tútù. Bí kábíyèsí ọba gbéléjú èyàn ò ní àná láti campaign fún ẹnìkan against ẹnìkan, káyọ̀ ọba ò gbọ́dọ̀ gbé òṣèlú léjú. Òṣèlú abẹ́nú lọ́ba máa ń ṣe. Kò sẹ́ni tí wọ́n fẹ́rù kan náà tí ò ní bọmọ jẹ́. Isiaka Adeleke is a woman being. Bọ́ bá jẹ́ mi lè ẹni tíjà ọba ní pẹ̀lẹ́ lọ́kùnrin o, possibly tó bá jẹ́ mi náà, ó ṣe é ṣe kémi náà ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ká lè mi, èmi ó ti yin Ọlọ́run. Ntọ́pọ̀lọpọ̀ èèyàn bí tó wá já mímí lọ́wọ́, nkọ̀kọ́ rá bàbá ńlẹ̀ nù lé, nkọ̀kọ́ yíra ńlẹ̀ fọlọ́run pé you are wonderful o. Upon all odds, pẹ̀lú oríṣiríṣi nǹkan tí mo face, ó sì padà já mọ́ mi lọ́wọ́. Then I will now unite them, relate with all of them. Why? Torí pé second term náà ò ní pẹ́ dé. N tí mo bá ṣeun ni wọ́n fi judge mi fún second term. Well, ẹ̀yin èèyàn mi tó wà ní London, America, Canada, Germany, European countries, ṣé ẹ gbàgbé our Yorùbá coaching classes kò ní pẹ́ bẹ̀rẹ̀ o. Ọ̀la ló yẹ ká bẹ̀rẹ̀, ọ̀la ló yẹ ká bẹ̀rẹ̀. Ìdí méjì ló lè má jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́la. Àkọ́kọ́ ni pé àwọn èèyàn sì ń forúkọ lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé odidi ọ̀sẹ̀ kan ti kúrò nínú month yìí, ọ̀sẹ̀ kan ti kúrò nínú month yìí. Ọ̀sẹ̀ kan tó kúrò nínú month yìí ń ọjọ́ 2, class ọjọ́ 2 ló ti kúrò yẹn. Lọ́dọ̀ mi, mo rí gẹ́gẹ́ bí cheating pé mo fẹ́ yàn àwọn èèyàn jẹ, because oṣooṣù program oṣooṣù ni. Sóńgbà tọ́sẹ̀ kan bá ti wá kúrò ńbẹ̀, tí lecture 2 ti kúrò ńbẹ̀ báyẹn, kò ní complete. Èmi cheat wọn nìyẹn, and I hate cheating. So yẹn lè má jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́la. Ẹlẹ́ẹ̀kejì nípa àwọn èèyàn sì ń forúkọ wọn sílẹ̀, wọ́n sì ń forúkọ ọmọ wọn sílẹ̀. So ẹ̀yin náà fẹ́ forúkọ ọmọ yín sílẹ̀, ẹ bá mi sọ̀rọ̀ pẹ̀lú WhatsApp lórí nọ́mbà yìí: +234 904 851 9362, +234 904 851 9362. Time tá a máa ṣe òun náà ní 8 p.m., 8 p.m. la máa bẹ̀rẹ̀ lálẹ́ Saturday àti Sunday. So ó máa jẹ́ ọ̀sán Amẹ́ríkà, Canada, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a ti rí time yẹn pé ó máa fi for everybody. So ẹ fẹ́ forúkọ ọmọ yín sílẹ̀, mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn, àánú ò ṣe yín o. Kò sí nǹkan tó tí ó ṣẹlẹ̀ o. So ìyẹn fún Yorùbá classes wa. Now, the grievances resurfaced in 2014 when the late Ooni Sijuade and many influential stakeholders in Ife rallied behind Otunba Iyiola Omisore in his bid to become governor of Osun State. Ẹni ẹ ṣe mistake Ilé Ifẹ̀ ti rally round Ọ̀túnba Iyiola Omisore as far back as 2000 and as far back as 1998. 1998 la kọ́kọ́ lọ́dọ̀ tiwa o, nífẹ̀ẹ́ náà tó 1998 la kọ́kọ́ gbọ́n pa Omisore rí, because I call him Atọ́ba tẹ́lẹ̀. Isiaka Adeleke lọ́kọ́ gbé ọ̀rẹ́ àǹkó lọ́kọ́ no nǹkan lọ́kọ́ gbé helicopter wá sílùú wa rí o. Awólọ́wọ̀ gbé helicopter wá rí, Bọ́lá Ìgè gbé helicopter wá rí. That was 1980, bóyá 82, 83. So Isiaka Adeleke ló tún gbé helicopter wá.
Omiṣore ló customize mọ́tò Chrysler 1, Chrysler 2, Chrysler 3, Chrysler 4, Chrysler 5, Chrysler 6, Chrysler 7, Chrysler 8, Chrysler lọ́bẹ̀ pé ah, olówó lẹ́ni yìí o, ẹni ìlówó ilé ni ó jẹ gómìnà o. That was 1998. Gbogbo ẹ̀ ló sojú mi. Ok, Omiṣore ló gbogbo alágbọ́ sórí yẹn, ẹni tí ó bá gbọ́ díẹ̀, Omiṣore ló finance AD nípínlẹ̀ Ọ̀ṣun gbà náà. Ibi tán lò fọ́fíìsì Omiṣore ló ní. Omiṣore ló fẹ́ jẹ governor káwọn Abraham Adesanya, àwọn Bọ́lá Ìgè kan tó pàṣẹ díẹ̀ pé kó ní sùúrù fún Bísí Àkàndé. Bísí Àkàndé lọ deputize bí Bọ́lá Ìgè ní 1983, 1979 to 1983, pé Bísí fẹ́ ṣe governor o. Bí wọ́n bá ń wò kán máa já mi. Bísí fẹ́ n tó dìjọ Omiṣore àtàwọn Bọ́lá Ìgè nìyẹn. Bísí fẹ́ ṣe governor o, ó sì ti ń dàgbà, ọmọdé ara tiẹ̀ nìwọ, ní sùúrù fún Bísí ọ̀sọ̀dún 4, lẹ́yìn ọdún 4 kí wọ́n débẹ̀. Gbogbo alamọ́tọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Before 4 years, àwọn méjèèjì náà ti yọ Iyiola Omiṣore kó gẹ́gẹ́ bí igbákejì gómìnà. To me, torí bó ti ń gain ní ground, yọ dẹ̀ fún wọn nìkan láti wọlé ẹ̀kejì, because nígbà tán ti ń ṣe lọ, ah, kò sẹ́ńtì nǹkan rí òwú iye second term náà ti ń wu bàbá Bísí Àkàndé. Bóyá bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ o, bí ìbá ṣe bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀, òye tó yé mi ńgbà náà, torí mo follow story yẹn, wọ́n yọ Omiṣore kúrò gẹ́gẹ́ bí vice governor. Tó kì í ṣe 2014 nífẹ̀ẹ́ tó rally round Omiṣore, láti ilẹ̀ náà ti rally round ẹ̀. So lẹ́yìn ìgbà náà lọ sí Senate. Okay. Influential stakeholders in Ife rallied behind Otunba Iyiola Omisore in his bid to become governor of Osun State, according to this narrative. Lo and behold, can I tell you one fact? Torí this Omisore ló mú èmi relate, ló mú èmi súnmọ́ Ilé Ifẹ̀ ní 2013, because I just fall in love with him. Pé mo ń jẹ́ àkàndá ọ̀rọ̀ Awíkonko, Omiṣore ni mo kọ́kọ́ ṣiṣẹ́ fún without payment. Kò mọ̀ mí o, ẹnìkan kò rán mi o. Ṣàngó Ọ̀tà ni mo wà tí mo ti ṣe against Arẹ́gbẹ́. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ. Nínú òsí omi ò yọ, ó ti sú wa o. Ìjọba tí ò lè rò lórí, ẹ jẹ́ ká gbà wọn dà sómi. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ. Kí ló mú tàn wá náà? Ẹnu dídùn ló fi tàn wáyé. Kí ló wá lò fún wa? Jìbìtì ló mọ̀ ló wọlé. Jìbìtì òṣèlú, kágbẹ́bí fáláre, káfowó rà nìyàn, kákólùdìbò wá láti Èkó, jìbìtì ló mọ̀ ló wọlé. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ dákun, ẹ bá mi kó ìgbálẹ̀ wọn ká fi gbá wọn dà sómi. Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Mo mú wá fáwọn ẹgbẹ́ wọn gbà náà, wọ́n dẹ̀ pílẹ̀, wọ́n like ẹ̀. Wọ́n mi lọ sọ́dọ̀ Omiṣore, handshake lásán ló fún mi. Omiṣore wà láyé, kò yẹ kú, ikú òsì ní pa, ikú ìpẹta lójú ran, yóò dàgbà, yóò dògbó. Handshake lásán ló fún mi. Well done, ẹkúṣẹ́, ẹkúṣẹ́. Bọ́tún bá ti sọ́njọ́ náà nu ṣíṣì tó yọ mẹ́gbà mo ká sára, because interest mi mo rí as in wọ́n ti accept ẹ̀, wọ́n like ẹ̀. God bless you, Mr. Kunle Thomas, God bless you, sir. Torí pé wọ́n like ẹ̀, wọ́n ti ẹ̀ gbọ́, wọ́n ti ẹ̀ ń play ẹ̀ káàkiri, ẹ̀hẹ́n, wọ́n á káàkiri, ẹ̀hẹ́n, wọ́n print ẹ̀ sí CD. I was happy. Wọ́n máa ń play ẹnu mọ́tò, wọ́n máa ń ṣe àmọ́ àwọn gba orin mi náà. That was 2013, because I always believe in foundation. Mo máa ń like láti bẹ̀rẹ̀ nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́, kí n máa grow, kí n máa grow níbẹ̀. Mi ń like láti máa torí mú gígùn nílé ayé mi. Mi ì dẹ́ fi wà wàrà rédà lẹ́ẹ̀kan. So that was 2013. Ní ìmúrasílẹ̀ sí 2014, kí ló Omiṣore ṣe fún mi tí mo fi like ẹ̀? I've said it times to that number. Solar lásán náà ni o. Ó ṣe solar street káàkiri ńgbà tó wà ní Senate. Ó ṣe solar street káàkiri gbogbo Ifẹ̀, Ifẹ̀ Central ní o, Ifẹ̀ East ní o, Ifẹ̀ North ní, Ifẹ̀ South ní o. Ó ṣe solar light káàkiri. Ìkan wá fall síbi tí mummy mi ti ń dáná àkàrà lálẹ́ ọ̀tán o. My things are always natural. I am always sincere. God bless you, sir. So ìkan wá fall síbi tí mummy mi ti ń tàkàrà. Èmi wálé látẹ̀kọ́ ń tèmi, mo kàn wá rí i pé náà wà níbi tí mummy mi ti ń tàkàrà, pé ah, àárọ̀ báyìí ṣe solar. Wọ́n á ní à, Omiṣore mọ̀ ní o, Omiṣore mọ̀ ní o. Gbogbo ìgbà tán bá ń dìbò, tó Omiṣore bá jáde ńgbà náà, Omiṣore mummy mi máa ń dìbò fún. Kò sí ní tọ́kàn wọn pẹ̀lú party kan. Ẹgbẹ́ ìwúlẹ̀ lómiṣore wà o. Nítorí mi náà fall in love nìyẹn nígbà yẹn. So now, according to this narrative, the late Senator Isiaka Adeleke and members of his family, okay, weaken Omisore's chances by defecting from the PDP alongside their loyalists. Supporters of Omisore believe the Adeleke family frustrated the collective aspiration of the Ife people to produce a governor last year, that year. God bless you. Exactly bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Àwọn Adeleke family ní ó jẹ́ kó Omisore ó di governor of Osun State. I can say that categorically. Wọ́n fọ̀tẹ̀ ṣe pátápátá làfọ́jú, wọn fi ṣe kùnàkùnà làdẹ́tẹ̀. So tí Ilé Ifẹ̀ bá kórìíra ẹbí Adeleke, wọn ò jẹ̀bi. Màá narrate ẹ̀ fún yín dáadáa. So by the time tó certain p'Omisore máa wọlé ní 2014, ó certain bàjẹ́, kò sí strong candidate now. Yọ ọ̀nà Arẹ́gbẹ́ mọ́lẹ̀ pa ńgbà náà. Time yẹn ni wọ́n persuade Oyinlọ́lá, tó Oyinlọ́lá bọ́ sí APC. Ó wà very very frustrating. Isiaka Adeleke bọ́ sí APC, Oyinlọ́lá bọ́ sí APC, omi ti tán lẹ́yìn ẹja. Wọ́n mọ̀ mọ̀ ni. To the best of my understanding, kò sẹ́ni tó yẹ kó Omisore ó kí mọ́ láàrin wọn as far as I'm concerned. Kó tó di pé ikú wọlé, ọmọ akọni lọ, Isiaka Adeleke jáláìsí. Omisore yìí lọ support Demola Adeleke, ẹni tó yẹ kó díje fún senate yẹn. Omisore ló jẹ́ kó ń tàn step down pẹ̀lú negotiation láàrin wọn àtàwọn Demola. Ìwọ máa lọ senate, kémi ó lọ sí governor. Omisore dẹ̀ fún backing, wọn jọ ń campaign káàkiri ni. I saw it. N ló fún mi lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ibi tán campaign dé, Omisore ń tẹ̀lé Demola Adeleke, wọn jọ ń lọ ni. Ńgbà tó dàsìkò gómìnà, Demola Adeleke drop senator o, ó tún díje fún governor. Wọn tó kọjú Omisore sí. Báwọn èèyàn ṣe rí nìyẹn. So now, Adeleke family frustrated the collective aspiration of the Ife people to produce a governor that year in 2017. Following the death of Senator Isiaka Adeleke, the Adeleke family, that was 2017, yes. Tàkọ́kọ́, Isiaka Adeleke, àwọn Oyinlọ́lá, àwọn náà frustrate effort Omisore tí wọ́n jẹ́ kó ṣé Omisore tí Arẹ́gbẹ́ fi ní Omisore pọ̀ ni. Báwọn yẹn bá support Omisore, Omisore wọlé by far. In 2017, following the death of Senator Isiaka Adeleke, the Adeleke family returned to Ife to seek reconciliation with Omisore. Fact, I was aware. Omisore dẹ̀ jẹ́ èèyàn kan tó open, ṣùgbọ́n èèyàn líle ni. Ọ̀túnba Yọlá Omisore, ẹ̀wọ̀n bínú, reality ni àwọ̀ sọ bẹ́ẹ̀ bá lé wọn ti pa ẹ́ sẹ́yìn, torí pé ó lé wọ́n ti mì ọ́, wọ́n rí i pé kùkù tí ò ṣe é mì ẹ́ mi kùkù tí ara ẹ̀ ló mì, wọn ò rí ọmú iná ṣe máa ń resort sí blackmailing tó bá ti díje. Tómi anytime tó Omisore bá ti díje, wọ́n á resort sí blackmailing. Ìgbà náà náà mọ̀ wọ́rọ̀ Bọ́lá Ìgè. Everybody ti mọ̀ pé Omisore kọ́ ló pa Bọ́lá Ìgè, ṣùgbọ́n sòrí nǹkan kan mi campaign against Omisore, ọ̀rọ̀ Bọ́lá Ìgè lọ, ọ̀rọ̀ Bọ́lá Ìgè lọ. Omisore àti Bọ́lá Ìgè ń jà lóòótọ́, ó fa ó sátẹ̀. Ẹ̀yin lẹ́ni kó fipò gómìnà lẹ́fẹ̀ẹ́ lómi, ipò gómìnà ni òrí dé. Tó bá sì jẹ́ gbà yẹn ni Omisore àti Bísí Àkàndé jọ díje, Omisore ọ̀nà Bísí Àkàndé, reality 100%. Ní tó bá mọ̀ nípa politics nígbà yẹn máa testify sí Omisore ọ̀nà Bísí Àkàndé mọ́lẹ̀. Charisma wà, gbogbo nǹkan tí ó lò wà, ṣùgbọ́n step down, step down jọ́ náà ni ò tètè débi tí ń lọ ẹ mọ́. Ntẹ́lómi fi máa ń fagídí ṣe é nù pé ẹja lọ sí field, mi ò step down torí irú àsìkò bá náà ni. So like I said, Omisore àti Bọ́lá Ìgè ń jà. Ẹ̀yin lẹ́ni kí n step down fẹ́ nìyí, òun ló dà báyìí. Omisore lágbàáyà ni wọ́n. Wọ́n jọ pàdé ilé Adéníyì Adébáyọ̀, former governor ìpínlẹ̀ Èkìtì. Omisore was seated already. Ó ń wo TV, ó ń wo CNN. Bàbá Bọ́lá Ìgè dé, gbogbo èèyàn kí Omisore ọ̀kí. Bàbá ní Omisore, gbogbo ọ̀rọ̀ tán sọ ń bẹ lọ́wọ́ mi ni o. Bàbá ní Iyọlá ó kí mi ní Omisore ọ̀dáhùn. Sọ́ọ̀mọ̀ pàgbàlagbà ló dúró síwájú rẹ ní ibi tó Omisore ti sọ̀rọ̀ nìyẹn pé ẹ stop ẹ̀, àgbàlagbà lèmi náà, kì í sọ ọmọdé ni mímọ́. Wọ́n dìde mọ́ra wọn. Àwọn àgbààgbà tí ń bẹ́ẹ̀ ló bọ́ sáàrin wọn kó tó di pé wọ́n lọ síbi lọ́ńchì ìwé tán wá lọ́dún náà lọ́hùn. Lẹ́yìn ẹ̀ ni pé wọ́n sí fìlà lórí Bọ́lá Ìgè. Lẹ́yìn ẹ̀ ni bá ń sáré gbé power bank mi wá pápápá. Àbí power bank kan wà mẹ́ẹ̀ ọ̀yá yọ ẹnu chájà kan wá pápápá pápápá.
Ẹ má bínú o. Ó ti rí, mo ti rí. Ok, ah, ìbákankú ní 4% bó. So ń bó la ń lọ, òun náà ni wípé ìjà wà láàrin Omiṣore àti Bọ́lá Ìgè. I love those kind of ìjà. Moment yẹn náà nípa ọdún Ayọ̀ Lágbájú tó jẹ́ bí alátìlẹ́yìn Omiṣore, ọmọ Fẹ́ ni. So now, in 2017, following the death of Senator Isiaka Adeleke, the Adeleke family returned to Ife to seek reconciliation with Omisore. An agreement was allegedly reached in which Omisore will withdraw his SDP senatorial candidate. Ìyá, ó fẹ́ lọ fún Senate under SDP. Ṣé ẹ gbàgbé Omisore cross SDP ńgbà yẹn? Olómú AD wá sọ́sùn, tàbí ká sọ pé wà nínú àwọn tó mú AD wá sọ́sùn. Wọ́n lè kú òǹbẹ̀, ó darapọ̀ mọ́ PDP. Àwọn tó tún bá tó jọ wà ń bẹ̀ tó frustrate ẹ̀ kúrò ń bẹ̀, ó bọ́ sí SDP. Then, okay, allegedly reached in which Omisore will withdraw his SDP senatorial candidate, Honorable Bade Falade, to enable the Adeleke camp reclaim the Senate seat. Because Demola Adeleke ń ṣe politics tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Sọ bẹ́ẹ̀ náà ló ti wá rọrùn bí ẹ̀gbọ́n ṣe senate senator, lórí ipò senator ló ti jọ́lọ̀ nípè. Senatorial district yẹn, wọ́n ti máa pick ẹlòmíì, kò pọ́n dandan kó jẹ́ family wọn. Níbo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Omiṣore kó lè fẹ́fọ́ wọn ń lọ jẹ́ káwọn Adeleke family kí wọ́n rí tàn kọ́. So to enable the Adeleke, àwọn tó yẹ kó díje lọ́ndà SDP, because under SDP l'Omiṣore ti lọ fún governor SDP yẹn, ẹni tó fẹ́ lọ fún senate tó ní kó step down, ọ̀nà post ní Demola Adeleke wọlé. So to enable the Adeleke camp reclaim the Senate seat, while the family in return would support Omisore's governorship ambition in 2018. That was never to be because the Adelekes did not honor the agreement. Instead, that was never to be because the Adelekes did not honor the agreement. Yes, mo ti sọ lẹ́ẹ̀kan. Election dé, Demola Adeleke jáde fún governor straight ni. Ó surprise gbogbo wa. Irú èèyàn wo làwọn èèyàn yìí? Ṣé family wọn nìkan wọ́n dáyé fún ni? We said it. I was among. Pèsè bá ṣé wọ́n ṣe rò pé family wọn nìkan ni. I did a track then. Ẹ̀ ń bá rántí dáadáa. Adémọ́lá Adélékè, senator oníjó bọ̀dá olódo, wọ́n lẹ̀ tún fẹ́ du gómìnà, àìnítìjú ló ń yọ yín lẹ́nu. Bó ṣe lùbà ti dé, ojú ń rí gan ni àtẹni tí kò gúnjú òṣùwọ̀n. Bó bá ti wà, ó ń bọ̀ wá díje wà ẹ̀ kí yín odò lẹ́gbàá o. Wọ́n lẹ̀ tún fẹ́ du gómìnà, àìnítìjú ló ń yọ yín lẹ́nu. I came out nígbà tọ́rọ̀ wà ex saga ó sí wà ex saga tó jáde, reality ni wọ́n ẹ̀sẹ̀ jẹ́ ń tù díẹ̀ ni. So wọn ò support Omiṣore mọ́, wọ́n support ambition tiwọn. Who will blame them? Kò sẹ́ńtì nǹkan rí òwò. Like I said, ó wo Omiṣore, àwọn náà dẹ̀ wò pé opportunity lélẹ́yìí, báwọn bá ìjọ bọ́ máwọn lọ́wọ́ ọbọ̀nù o lóòótọ́. Now, that was never to be because the Adeleke did not honor the agreement. Instead, the Adeleke political structure threw up a man with clumsy and controversial education to contest against Omisore. That was Ademola Adeleke ngbà yẹn, and allegedly manipulated PDP delegates' arrangements through the then national chairman of the party, Uche Secondus. This development eventually forced Omisore out of the PDP. Ntọ́jọ́ jáde PDP nu, and according to supporters of Ile-Ife agenda, once again frustrated the efforts of the current Ooni, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, and Ife stakeholders to produce a governor in 2018. Ilé-Ifẹ̀ solidly behind Omisore ngbà yẹn. Gbà èmi including myself, because Omisore is Osun State governor that never be. Sorry o, ìǹtẹ́wọ́gba ṣíṣe lọ́wọ́ Omisore rí. I swear to Almighty God, but I love him naturally. Anybody táwọn èèyàn bá ti ń against, mo máa ń ní special interest nínú wọn. Mo wá study Omisore dáadáa, mo wá wádìí ẹ̀ dáadáa, mo wá rí i pé the man is a simple man, but ọ̀tá pọ̀ fún torí pé orí ẹ̀ tóbi, èèyàn ńlá ni. Borí bá dẹ̀ ṣe tóbi tó ní ṣe fó lórí. Bí ó wá jẹ governor kò túmọ̀ sí pé Omisore ò jẹ́ nǹkan kan. Omisore is always a man. So Produce a governor, okay, an Ife stakeholder to produce a governor in 2018. Since then, Ademola Adeleke electoral performance in Ife has been a failure. He lost in 2018 and 2022, while another Ife indigene with the same political party, Taofik Ajilesoro, continued winning elections in both 2019 and 2023. Reality ni o. Though Ife dìbò fún Demola Adeleke, Demola Adeleke lè má wọlé nífẹ̀ẹ́, wọ́n wọlé nífẹ̀ẹ́ tó kù. Àwa Ifẹ̀ North, Ifẹ̀ South, Demola Adeleke wọlé lọ́dọ̀ wa lẹ́ẹ̀mejèèjì, especially Ifẹ̀ North, Ìpẹ́tùmùdù and the rest. Demola Adeleke wọlé ń bẹ̀ méjèèjì. The last election tí Demola Adeleke fi wọlé, ó wọlé lọ́dọ̀ wa. Ilé Ifẹ̀ ló ti mú vice governor. Mi ò rò pé Demola Adeleke wọlé ń fẹ̀. Kì í ṣe pé wọn ò dìbò fún, dídìbò fún yàn dàbí kéèyàn wọlé. Distance àárín vote yẹn lè mọ́ tẹ̀lé, ó lè mọ́ pọ̀. And 2018 gan tá à ń sọ tó wà controversial láyé inconclusive, Ifẹ̀ ni mo wà, nílé Ifẹ̀ gangan mo wà. Inconclusive, wọ́n lọ́kà àwọn area kan tán ti fẹ́ ṣe re-election. Omiṣore dẹ̀ ní ẹnì kẹta tán jọ díje tó ní vote. Area tiẹ̀ ni wọ́n ti dìbò tó kù, Omiṣore ló ní same bẹ́ẹ̀. So àwọn candidate méjèèjì ńlọ́lẹ̀tọ̀ láti persuade ẹ̀. Àwọn Démọ́lá Adélékè ńgbà náà, ìgbéraga àti gààrù kò jẹ́ kí wọ́n wá bá Omiṣore ní Oyètọ́lá fi wá nígbà náà. Náà fi sọ wípé wọ́n dá passport Omiṣore padà, oríṣiríṣi nǹkan tó jẹ mọ́ Omiṣore, wọ́n promise ẹ̀ ló tó darapọ̀ mọ́ APC nígbà yẹn. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ni wọ́n fi fún secretary party wọn, because negotiation ní politics. So ní tí mo fẹ́ proof ń bẹ̀ o, mi ò tí ì débẹ̀ ni o. So this reflects the enduring political disrupts towards the Adeleke family among traditional rulers, elders, and sections of the population. Many residents had hoped Governor Ademola Adeleke would repair his family's relationship with Ife through developmental projects and inclusive governance. However, the administration has merely repeated the neglect associated with the late brother's government. Baba Laro ló ń tọ̀ ń pa. Demola Adeleke ti mend shortcomings yẹn. Bí èèyàn kan bá sọ fún mi pé Ilé Ifẹ̀ ò wà inclusive into this present government, ìsídà kó ń tọ̀ ń fọ́ lójú, tàbí kó di létí, tàbí kó má bá wa gbélé, tàbí kó má ríran, tàbí kó má gbọ́ràn, tàbí kó jẹ́ ọlọ́tẹ̀. Ńgbà tí wọ́n fi ọjọba tó tún gbàwúre sọ fẹ́ jẹ́ gbákejì Olódùmarè ni, ọmọ Ifẹ̀ ní vice governor. So what else do you want aside that tó máa jẹ́ kẹ́ wà inclusive nínú ètò ìṣèjọba? So kó ń tọ̀ ń lọ wábi jókòó. That means Adeleke ti mend kíní yẹn. Ìlú tán bá kàkúnná ti máa ń mú vice governor. So gbogbo ìjà àtọ̀tẹ̀ tó bá wà ń bẹ̀, ó ti yẹ kó rodò kó lọ mú mi. So ẹni, however, the administration merely repeated the neglect associated with his late brother's government. Rárá o, kì í ṣe merely repeated nǹkan kan, kò repeat ní tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Wọ́n ti kó lórí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti forge ahead, wọ́n ti move forward. Now, despite the state's huge revenue profile, several inner roads in Ile-Ife remain a deplorable condition, while numerous road projects have been concentrated in Ede. Although the Lagere flyover project is generally acknowledged as a commendable initiative, some residents insist it was not the most pressing need of the town. Ẹ jẹ́ kí n sáré dá onítọ̀ lóhùn. Lóòótọ́, èmi náà wà nínú ẹni tó sọ wípé Lagere ò ní ìdí flyover, but lo and behold, Demola Adeleke ṣe consultation pẹ̀lú àwọn stakeholders ń fẹ́ ní tí wọ́n fẹ́ ló ṣe fún ọ yẹn. Ṣé lè fẹ́ nìkan wá ní ìjà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá? Wọ́n fún yín ní flyover, owó tán máa fi ṣe flyover ẹyọ kan yẹ, ẹ mọ iye títì míì tí ó ṣe ń bò míì. Ń tẹ́ ẹ fẹ́ lẹ béèrè o. Ń tí lè fẹ́ fẹ́ ni wọ́n béèrè lọ́wọ́ Demola Adeleke, and he did it. Ó consult yín, ó consult àwọn àgbààgbà. Wọ́n lè mọ́ consult àwọn àtàjọ ọmọ kéékèèké. Kí làá fẹ́ mọ̀, bó la fẹ́ mọ̀ ní táwọn àgbà bá ti gbà náà, gbogbo àgbà.
So kéèyàn tó mọ sọ báyìí, rubbish ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ títì Ilé Ifẹ̀ ní ọ̀dà. So kàn ṣe bíríìjì fún, kàn ṣe flyover fún Ilé Ifẹ̀, kàn tó máa ṣe títì míì fẹ́yìn náà. Ah ah, it's not done like that, man. Ńgbà yìí sẹ́yìn nìkan wọ́n dálé ayé fún ìlú tó kù ńkọ́? Kí ni kí wọ́n ṣe síbẹ̀? Kán má ṣe nǹkan bẹ̀. Gbogbo owó state, Ilé Ifẹ̀ nìkan nìkan náà sí. Go and sit down now. Tẹ bá fẹ́ sọ̀tẹ̀, wá bí bòmí tẹ fẹ́ sọ̀tẹ̀ sí lé ìjọba ilé tí ń lọ yìí o. Démọ́lá Adélékè fífọ Ilé Ifẹ̀, 14.9 for flyover. Mo wà ní ẹni tó sọ́ngbà yẹn pé Ifẹ̀ ò ní flyover yìí, and lo and behold, ẹni tí ó yẹ lórúkún tí ó rẹ́rìn yóò kọ́kọ́ sunkún kó tó rẹ́rìn. Kí ni tó jẹ́ kémi ọkàn dẹ̀mí gbà yẹn ni pé kò sí company nífẹ̀ẹ́ dàbí alára. Àwọn tí wọ́n ń ta bàtà lẹ́gbẹ̀ẹ́ títì, tó ń ta bàtà lẹ́gbẹ̀ẹ́ títì, tó ń ta báàgì, tó ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ títì, gbogbo ṣọ́ọ̀pù yẹn ni wọ́n clear láti fẹ́ títì sẹ́yìn láti ṣe flyover. Èmi wá ń consider pé àwọn tó ń tajà yìí, ìbò náà ti fẹ́ máa tajà báyìí, pé majority wọn ò ní balance mọ́, because ibi tán ti ń rọ̀rọ̀ ajé wọn nìyẹn, tán ti ń bọ́ ẹbí wọn, tán ti ń sanwó iléèwé ọmọ. Pé báwo náà ifẹ́ ṣe ibi tọkàn tèmi lọ nìyẹn pé àbá kan expand títì ní ilé à nídìí flyover ibi tó wà yìí. Majority náà ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà tá a wá sọ bẹ́ẹ̀, àwọn tí ó accept ẹ̀ ti accept ẹ̀. Governor ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ already. Medicine after death ni tá a bá tó ẹ̀sẹ̀ rojọ́ tí ò nídìí. So ẹ sọ fẹ́ni tí ó kọ kínní yìí kò láròjinlẹ̀ dáadáa, tí bá tún béèrè pé ẹ torí pé Démọ́lá Adélékè ń ṣe títì lẹ́dẹ̀, gbogbo títì tó wù kí Démọ́lá Adélékè ó ṣe lẹ́dẹ̀ kò tó flyover fẹ̀. Ẹ jẹ́ appreciate ẹni tó bá ṣe. Ẹ má jẹ́ àmọ́ fi gbogbo nǹkan lẹ ojú pa. I belong to no political party and I have no candidate, but I will say the truth. Ó fún mi ní grace because gbogbo conscience mi lọ́mọ. I collected no dime from anybody. Mi ìdẹ̀ mọ́mọ́ ní gba owó kankan lọ́wọ́ ẹnìkankan so that I will be able to say the truth tán fi máa dìbò. Níbo lóṣèlú kankan ṣe ẹ bá sì fún mi lówó ṣe sàrà. Tó bá fún mi lówó, mo tó lè mọ́ campaign fún ọ. Tó bá fún mi lówó ń campaign fún ọ, kò rẹ̀ sọ pé kó wọlé 100%. Nígbà tí mi ń lọ tẹ̀ka àwọn èèyàn, I can only persuade them. So ó ní some residents insist it was not the most pressing need of the town. Some lè sọ bẹ́ẹ̀, àwọn kan náà ni wọ́n accept ẹ̀. They argue that priority should instead have been given to the rehabilitation of critical inner roads across Ilé-Ifẹ̀. Kí ló dé tí wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn tó gbà á, including Sabo Junction? Wọ́n ti sọ̀nà road 7 láti junction road 7 yẹn, láti junction Sabo lọ sí Ìlàrẹ́, dé Òkè Ìtasẹ̀, lọ jáde sí ẹnu wá padà Mọ̀rẹ̀, Àgbẹ̀dẹ, Ọ̀gbọ́n Ìdó tí Odùduwà Àkọlẹ̀, ọ̀nà bẹ̀ náà da lóòótọ́, ọ̀nà Mọ̀rẹ̀ yẹn náà da lóòótọ́, Odò Àkọlẹ̀ junction sí Ìdí Ọmọ Ìlàrẹ́, ọ̀nà bẹ̀ náà da lóòótọ́, bọ̀tán ti ń ṣe, wọ́n ti ń ṣe Mọ̀rẹ̀. Ok, ọ̀nà federal ló bá bẹ̀ lọ. Gbọ́dọ̀ junction to Mọ́ṣáláṣí Ọlọ́runṣògo, Àyàlá Road to Arubidi, Òkè Sódà junction to Asarudin Mosque at Ajamopo and Ìlọ́rọ̀ junction to Olúrin Road to St. Peter's Grammar School, Omiokun, Ondo Road. All of these roads remain in poor condition and have yet to receive meaningful government attention. Gbogbo ẹ̀kọ́ ló máa receive government attention at the same time. Àwa tá a jẹ́fẹ̀ náà ti gan-an, títí kìlómítà kọ̀ọ̀kan wọ́n ṣe fún wa. Ìpẹ́tùmọ̀dù, títí kìlómítà 1. Mòró sọ́n tiẹ̀ sí títì fáwọn sẹ́yìn tẹ́ gba flyover o. Ẹ̀dọ́ àbọ̀n, títì wo wọ́n ṣe? Ókè, wọ́n ṣe títì náà fáwọn náà yà, kìlómítà kọ̀ọ̀kan wọ́n ṣe fún wa. Akínlàlú wọ́n ṣe, Mòró Àṣìpa wọ́n ṣe. Ilé Ifẹ̀ ti gba flyover. Ẹ fi àwọn títì eléyìí tó kù dìgbà ìjọba míì. Ó possible náà kan tó ti gbé àwọn kan falágbàṣe o, but as it is, kán má gbé falágbàṣe rárá rárá. Flyover lásán, ó yẹ kẹ́ ẹ dín yín mọ́, kẹ́ ẹ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ governor pé lo and behold, you are a nama, you be you try. Ká máa complain bóyá káwọn èèyàn lè against ẹ̀, kán má bàa dìbò fún, is rubbish, kò ní túmọ̀. Ẹni tó ṣe, ẹjẹ́ ká yìn. Mo sì ń gbá research lọ́wọ́ síjọba Adémọ́lá Adélékè kówó jẹ, sáwọn èèyàn tí ń bẹ lábẹ́ ẹ̀ kówó jẹ. Wọ́n bá kówó jẹ, àwọ̀ sọ síta. Ẹ̀ ń bàjẹ́ lábẹ́ sálí ní ọmọ gbèsálí ń sílé. So poor in condition, ọ̀pọ̀lọpọ̀ títì náà lè fẹ̀ lọ́rùn ló dáa. Ilé-Ifẹ̀ could have become a modern city if a half portion of the infrastructural investment concentrated in Ede had been extended to the ancient town. Ṣé wọ́n ṣe flyover sẹ́dẹ̀? Títì mélòó wọ́n ṣe sẹ́dẹ̀? Wọ́n du aláìsí àkùdá wọnú Ẹdẹ, eléyìí ò tí pọ̀ jù. Àtàwọn títì kéékèèké tán ṣe lẹ́dẹ̀, eléyìí ò tí pọ̀ jù fún governor of the state láti ṣe sílùú tiẹ̀ náà. Àwọn òpònú kan náà máa ń ṣèjọba tí àwọn ìlú tiẹ̀ kì í rọ́wọ́ wọn, kì í rọ́wọ́ ìjọba lọ́dọ̀ tiwọn.
Ní tí mo sọ ni pé tá a bá rọ ọmọ Ẹdẹ tó campaign fún party míì nínú ìdìbò tí ń bọ̀ yìí yàtọ̀ sí Démọ́lá Adélékè, ó yẹ kán bá ní ẹ̀ṣẹ̀ ẹ̀kú lẹ́dẹ̀. Sorry to use that language. Party tó bá wù kálukú ló lè ṣe o, ṣùgbọ́n tán bá rọ ọmọ Ẹdẹ tó campaign fún another party tàbí tí ò dìbò fún Démọ́lá Adélékè padà, ó yẹ kán bá ní ìṣe. Démọ́lá Adélékè done wonderfully well for other people, including Òṣogbo. Kò sábà sí ìlú tí ò mọ́wọ́ dé nínú táwa sì rí o. So Ile-Ife could have become a model, okay, extended to the, okay, concentrated in Ede had been extended to the ancient town. Ancient town nìkan kọ́ ló wà nípìnlẹ̀ Ọ̀ṣun. There is a temptation to believe that whoever a member of the Adeleke family occupies the governorship seat, the interest of Ife suffer neglect. Irọ́ ni o, neglect kan náà pè yẹn kó ń tàn lọ́jọ́ kó náà o. Irú neglect wo nìyẹn? Neglect náà pè kí vice governor lọ́dọ̀ yín, neglect ni wọ́n ṣe flyover fún yín, neglect wo wá tó nìyẹn? Irú neglect kí náà pè neglect? But they are ready to salvage the situation by rejecting Adeleke at the poll for the third time of August 18, August 15. Ẹ jẹ́ àwòfẹ́ tó máa reject Adeleke ní poll tó bá di 20, tó bá di August. So ẹni tó kọ kíní kọ́ maliciously ni òótọ́ ọ̀rọ̀ mẹ́mbẹ́ ńgbà tí ó parí ẹ̀ lọ́fọ̀ tẹ̀sí, ìgbà tó ń tọ̀ wọ́n parí ẹ̀ lọ́fọ̀ tẹ̀sí. So ó ń tàn dẹ́ nìkan kọ́ ni ó dìbò. Tí Ilé-Ifẹ̀ ó bá support Adeleke padà, wọ́n fojú olóore gúngi. Ta ni candidate tẹ́ fẹ́ dìbò fún? Kí lóore tẹ́ni yẹn ti ṣe fún Ilé-Ifẹ̀ rí? Yes, me can state that categorically. Election tí ń bọ̀ yìí o, tí Ilé-Ifẹ̀ ó bá ti tẹ̀lé Démọ́lá Adeleke, tí wọn ò dìbò fún overwhelmingly, ajẹ́ pé kò dá kéèyàn ó ṣoore fún èèyàn gan mọ́. Ajẹ́ pé tẹ́ àwọn èèyàn bá ti dépò tí wọn bá ti ṣàǹfààní fún ìlú, ẹ̀ mọ́jà bú wọn mọ́. Démọ́lá Adeleke ti ṣètò fún Ilé-Ifẹ̀ ní first time yìí, ó lè tún di second time kó tún another thing. Mi mọ̀ bí tẹ́ ti rángẹ́lì tẹ́ ń gbé bọ̀ o. Irú ẹni ní ìsìn olóṣèlú ni, ọ̀dẹ̀ ń jẹ́ nínú òṣèlú, ó fẹ́ popularize political agenda tiẹ̀, political party ẹ̀ àti political candidate ẹ̀. It doesn't work like that. We speak of the truth here. We say the reality. We say it as it is. So they have promised to stand firmly with the APC candidate Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbánjí. À ń bọ̀, ó ń bọ̀ síbi sílé tiwọn. Àwọn tó jẹ́ olólùfẹ́ ní ó dìbò fún o. That is their own cup of kunu. Bọ́ ẹnìkan kan ń lè fẹ́ ọ̀sọ́ fún wọ pé à ń bọ̀ làwọn fẹ́ dìbò fún. Let Ambo work for, because ntọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe yìí, tá bá bẹ̀rẹ̀ sí ní fẹ̀dí Ambo síta, kódà kò tún ní láǹfààní àti tún wọlé ipò gómìnà lọ́jọ́ mi lọ́jọ́ wájú. So the earlier the better tí irú àwọn ilé bá fi mọ lólùfimọ́. Not yet àti against anybody báyìí. You know my job. Àwọ̀ fẹ̀dí wọn síta, kí làbùkù ẹ̀, kí làṣírí ẹ̀? Ṣé à ń bọ̀ ní antecedent tó lè sọ di governor Ọ̀ṣun State? Ìpàdé di níwájú, ìpàdé di lásìkò dìbò. Mọ̀kẹ́nìkan wá sọ pé Ifẹ̀ ti sọ pé àwọn fẹ́ stand firmly tí à ń bọ̀. Irọ́ ni o, wọ́n ta ń bọ̀ ni o. Tífẹ̀ ọba ti dìbò fún governor Démọ́lá Adélékè, tó bá jẹ́mi Démọ́lá Adélékè kò yọ parí flyover yẹn báyìí. Ṣùgbọ́n bí ọba parí ẹ̀, míwàá yọ parí ẹ̀ kí sáré ò tó tán. So ẹni tó kọ, Excellency Mayowa Àmọ̀tẹ́kùn, is a historian, farmer and priest. He writes from Ilé-Ifẹ̀. Tó bá jẹ́ pọ́kọ́ láti Ilé-Ifẹ̀, iṣẹ́ àgbẹ̀ ló yẹ kó jẹ́ iṣẹ́ rẹ̀, kì í ṣe historian. Iṣẹ́ àgbẹ̀ ló yẹ kó jẹ́ iṣẹ́ rẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń wọ̀ láàyò òun ò ní pọ̀ sí, ṣùgbọ́n tó bá ṣe, ẹ jẹ́ ká kí. As far as I'm concerned, so far so good. Demola Adeleke tried in the history of having governors in Osun State. Ìjọba Arẹ́gbẹ́ ọbàd, Oyètọ́lá ọbàd, ilé yìí ò tiẹ̀ mọ̀ṣẹ̀lú ṣe. Àwọn náà da primary APC rú. Omiṣore lè bá ti fà á lẹ̀ jẹ́jẹ́. Omiṣore ló ní charisma láti face anybody. Ìsàmbọ̀ tí ń dánu pé post tí ò ní goalie lòún fẹ́ gbá bọ́ọ̀sì. Incumbent governor wà lórí àlééfà, oní post ò ní goal, oní post ò ní keeper, kọkàn gbá bọ́ọ̀lù, kọkàn score ni, kọkàn débẹ̀, kọkàn wọlé ni, ọmọ wọnú ọlá ni. Ìyẹn máa jẹ́ governor tí ò ṣiṣẹ́. So àkàndá ọ̀rọ̀ Awikonko, àjàwọ̀ ọ̀rọ̀ Awikonko, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́run ṣe. Èmi ọ̀ rẹ́ nìkan kan ń ṣẹ́ o.
God bless you, sir. God bless you, ma. Èmi ọ̀rẹ́ nìkan kan ṣe o, n ọ̀ràn yàn Kánò débi tí mo béèrè àlùbọ́sà lọ́wọ́ ẹ̀. So campaign ò tí ì bẹ̀rẹ̀. Ẹ má rọ́bì ṣiṣẹ́ Démọ́lá Adélékè. Àfúsá, ẹ má dá wọn lóhùn. God bless you, sir. Àfúsá, ẹni tó initiate Àfúsá náà láyé Arẹ́gbẹ́ṣọlá nìyẹn. Sanrò pa afọ́ lójú ni Arẹ́gbẹ́ṣọlá tó kó family ẹ̀ síbi òṣèlú. Ẹ̀rí nǹkan kan sọ́n pa eléyìí o. Ìyàwó ẹ̀ ló wà nídìí aṣọ uniform àwọn ọmọ iléèwé. Àkọ́ ọmọ rẹ̀ Kàbírù ló wà nídìí ọpọ́n ìmọ̀ nǹkan pè lọ́pọ́n ìmọ̀ ńgbà náà nílé tablet wọ́n pin kọ̀kárí. Ọmọ mi wà lẹ́sẹ̀ tún gbà náà kọ̀ọ̀kan tọwọ́ dọ́wọ́ àwọn kan kò dọ́wọ́ àwọn kan mọ́. Kí ló dé wọn ò pín wọn ọ̀pọ̀ pọ̀n mọ̀ fún wọn ni? Wọ́n ní kọ̀kárí wọn náà máa pín kótà wa tó kù wá bọ́n bá máa kó wá lọ́la ló kù. Ilé tárẹ́gbẹ́ wú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́dà aláàbò ara lé lórí, majority ò lè bá mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kún gbà náà. So what are you talking about? What are you telling us? It's not about political party. Bola Ahmed Tinubu cannot force us in Osun State láti dìbò fún èèyàn kankan. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan kò lè force wa rárá rárá. Ìbò presidency, Tinubu ló ní 100%. Kàn gbé kalẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Ọ̀ṣun ready láti support ẹ, àwọn Démọ́lá Adélékè ready láti support ẹ. Mọ̀ pé bọ́yá torí pé ẹ ká lè support federal, ẹ máa wá da state rú. No, àti ń to state wa jẹ́jẹ́. Kì í dẹ̀ sí gbogbo ìgbà ní state wa máa ń correlate pẹ̀lú federal. Ńgbà tí Bísí Àkàndé mbẹ́mbẹ́, Ọbásanjọ́ ló wà lórí àlééfà. Ńgbà tí Oyinlọ́lá débẹ̀, àwọn Goodluck Jonathan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkàndá ọ̀rọ̀ Awikonko, àjàwọ̀ ọ̀rọ̀ Awikonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Ẹ jẹ́ n kí dọ̀rọ̀ mi bà kọ̀ wo bí wàá yọ cable kan fún mi sí pẹ̀lú ẹ̀. Bàbá yọ cable kan wá, bóyá máa rá àwọn èèyàn tó fẹ́ pè. Nọ́mbà tẹ́ máa pè sí +2349151479599 àti +2349048519362. Nọ́mbà tẹ́ lè pè sínú lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ Yorùbá yẹ ní gbólóhùn kan àbí méjì láti sọ́n pa ẹ̀. Fóònù kejì náà ti fẹ́ kú. Facebook yẹn dẹ̀ ní wọ́n lè má ráàyè gbọ́ mi mọ́. Jẹ́ ń yọ kíní kò ń di ẹ̀. Sorry, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o. Ah. Sorry jàre, iná ẹ̀ sì máa gbé ó kàn kọ́ ló bátìrì ni. So +2349048519362 àti +23491514795 9. Ẹ lè pé o. Lágbára Ọlọ́run, Tinubu remain our president 2027, kó dodo àgbọ̀n sórí àga padà. Ṣùgbọ́n lọ́sùn, ẹ̀ má bàa dọ̀sùn rú o. N ò mọ̀ọ́mọ̀ relate mọ́ wọn ni o. Mọ̀ọ́mọ̀ nígbà tí mo kí mo máa knock àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mi ì súnmọ́ wọn. Ẹ jẹ́ kán máa ṣe, kán máa tàkìtì, kán máa forí gúnlẹ̀ wọn lọ. Tán bá ṣe dáadáa, à ń bọ̀ lè padà wá after 2026 tàwa yìí. Ńgbà Adémọ́lá Adélékè bá ṣe lẹ́ẹ̀kejì, à ń bọ̀ lè padà wá, à á support ẹ̀, á dìbò fún. Ṣùgbọ́n eléyìí tí Démọ́lá Adélékè ń bá lọ yìí, ẹjọ́ complete ẹ̀ láàrin ọdún 8. Kó bọ̀, kó padà, kó bọ̀ sí kiri. So tó bá di lẹ́yìn ọdún 8 Démọ́lá Adélékè, a mọ̀ pé yóò gbìyànjú dáadáa. Àwọn eléyìí ò wá láti wá kówó jẹ because wọ́n fẹ́ account. Mo study wọn dáadáa. Kò síbi tí ṣe ò sí o, èèyàn ò sẹ́nu ẹnu fún o. But as far as I'm concerned, bí mo ṣe fi mú fílẹ̀ tó n tí ò jẹ́ sọ nǹkan kan pa Démọ́lá, ìjọba gọ́ọ̀mẹ̀ntì Démọ́lá Adélékè nìyẹn o. The man really tried. Démọ́lá Adélékè ní governor tí yóò kó rice lọ sí local government tó dún bá ń bọ̀, tí kò ní fáwọn ọmọ party rẹ̀. Ẹ̀ ti rírọ ẹ̀ rí. Yóò sọ pé káwọn ọmọ party kò ní sùúrù, ó lè kó trailer rice wá sí state, wá sí local government. Ẹni tí ìsọmọ party ẹ̀ náà máa há fún ju o. I was aware. Mò ń wò ó, wọ́n dẹ́ngẹ́ pó bí ẹni pé mi ò rí nǹkan bá fáwọn ọmọ party, àwọn aráalé wọn tí wọn ò sí òṣèlú ni wọ́n fún. Nímọ̀lá Adélékè ní agbára ìsìnfín o, Nímọ̀lá Adélékè ní agbára ìsìnfín o, Nímọ̀lá Adélékè ní agbára. Wọ́n ṣe dọ́gbọ́n, bọ́n ṣe kó interest àwọn èèyàn mọ́ra nìyẹn. Go and ask people lọ́sùn, interest wọn tàná fẹ́ dìbò fún, yàtọ̀ sẹ́ni tó bá jọmọ ẹgbẹ́ òṣèlú APC. Sorry to say, ẹ mọ̀ sọ pé mo ti yan àyò, reality ni mo ń sọ o. Yàtọ̀ sẹ́ni tó bá jọmọ ẹgbẹ́ òṣèlú APC ni ó sọ pé à ń bọ̀. Ẹni tí ì bá sọ olóṣèlú ó sọ pé bàbá oníjó ni o, bàbá oníjó ni, bàbá oníjó ni kó padà wá o. So Bí ọba ṣe tó fẹ́ pè mí, tó fẹ́ dá sí i, èyí náà tó wọ́n máa ń lọ o, èyí náà tó wọ́n máa ń lọ. Ìṣẹ́jú kẹjẹ, fi ìṣẹ́jú kan sílẹ̀ fún calling, ìṣẹ́jú kan péré. N bá ti rí call láàrin ìṣẹ́jú kan, n wọ́n máa dágbére, n ó sì máa kó lórí ètò. So no, bí ṣe ń jó yẹn la fẹ́ o. Ẹni tí inú ẹ̀ ò bá dùn kì í jó. Bí ṣe ń fọwọ́, bí ṣe ń fi ara jó ní fọwọ́ ṣiṣẹ́. Nobody will change Demola Adeleke from dancing. That is his own nature. Àwa yìí ti fi bú rí but later tún padà like ẹ̀ bẹ́ẹ̀. We love our dancing governor. Let him keep dancing and be working. Ẹ mẹ́ntàlì fi wé ni. Ah, lékèrè ìwọ náà kaláwìyé níbi tí màá kan ti fẹ́ lọ, tó ti fẹ́ lọ sájò, ó fẹ́ lọ sájò nínú aláwìyé tá a kà mọ̀ ti primary tó jẹ́ o. Ìyàwó ẹ̀ wá lóun tẹ̀lé lọ, ọkọ ní kó má lọ. Àsọlọ ló ní kíyàwó tẹ̀lé lọ. Báwọn dáná dáná ṣe yọ sí wọn nu, bọ́kọ sì bẹ̀rẹ̀ sí tó ara nu, bọ́kọ sì ń gbọ̀n nu. Ìyàwó kan ṣe, ọkọ mi máa gbọ̀n bẹ́ẹ̀, máa gbọ̀n bẹ́ẹ̀, bó o ṣe ń gbọ̀n nu tó fi ń pa lógúnlógún, bó o ṣe ń gbọ̀n nu tó fi ń pa lọ́gbọ̀n lọ́gbọ̀n. Àwọn dáná dáná fẹsẹ̀ fẹ́ wọ́n rìn mẹ́ẹ̀lì pé ah, eléyìí tí ń gbọ̀n yìí, wọ́n ní gbígbọ̀n ní fi ń pa lógúnlógún. Meanwhile, ìdájagun ti dojú, ó ti tọ̀ sára. So Démọ́lá Adélékè máa jó bẹ́ẹ̀, bó ṣe ń jó ní ìṣe lógúnlógún, bí ṣe ń jó ní ìṣe lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ̀jọ́ máa jó fún wa. God bless you all.